Breaking news, breaking news, breaking news, breaking news, breaking news, security alert. Ọmọ Yorùbá, àwọn Fúlàní wọ́n ti fi ọgbọ́n gba àkóso ìlú lọ́wọ́ bàbá Tinubu àti gbogbo gómìnà ilẹ̀ Yorùbá. Wọ́n ti gba ìjọba ìlú lọ́wọ́ wọn. Ọmọ Yorùbá, tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀wà. Bí mo ṣe ń bá ẹjọ́, nítorí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá, gbogbo àtàwà káàkiri àgbálá ayé, iṣẹ́ yóò kì í ṣiṣẹ́ nìkan o, iṣẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí tí gbogbo àwọn tá a sọ fún wípé àwọn Fúlàní fẹ́ gba ilẹ̀ ní tí wọ́n ní rọ́là pa. Ẹ bá wa share fídíò yìí sí gbogbo wọn. Ẹ bá mi share fídíò yìí sí gbogbo. Nǹkan mẹ́ta mo mú wá. Eléyìí tí mò ń sọ yìí, ó kan gbogbo politician ilẹ̀ Yorùbá, ó kan gbogbo ọmọkọ ilẹ̀ Yorùbá, ó kan gbogbo àwọn traditional elders, ó kan gbogbo traditional rulers, ó kan gbogbo political appointed officials, ó dẹ̀ kan gbogbo ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá pátápátá, torí pé kí ni? Wàhálà ti wà báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti lo ọgbọ́n láti gba àkóso ìlú, láti gba ìjọba ìlú lọ́wọ́ bàbá Tinubu àti lọ́wọ́ gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérò ẹ̀ wá. Ọmọ Yorùbá, èyí ní gbogbo ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ti rí, ohun tí Chief Sunday Igboho ti rí tipẹ́tipẹ́ láti 2018, tí bàbá wa emeritus, merited, intelligent, distinguished, honest, dependable, loyal professor Adébánjí Akíntóyè Stephen, ohun tí bàbá yìí ti rí, ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n Nàìjíríà lẹ fẹ́, how market ṣe ti wá rí báyìí ní kó ti bọ́ fún everybody báyìí? Ṣe rí báyìí wípé ó ti wá tán fún everybody? Ó dẹ̀ máa da kí the only alternative tí bàbá Tinubu àti gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ohun tí wọ́n lè ṣe to get rid of this thing, òun ni pé ìkọ́nú àwọn formation tí mo mú wá sí tí mo fẹ́ sọ yìí, ó máa da kọ́ tètè mú lò ní kíákíá kíákíá kíákíá. Ìjọ kìíní àná tó lórí burúkú ẹ̀ bọ̀bọ̀ tó pè ní Sultan of Sokoto yẹn tó jáde tó fẹ́ force Sharia lé wa lórí, ẹrù pa àmọ̀kọ́ tá à ń sọ, à ń sọ fún yín pé àwọn wèrè yìí, Sharia tó fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá yìí, láti fi gba ilẹ̀ Yorùbá ni, láti fi gba ilẹ̀ wa lọ́wọ́ wa, gẹ́gẹ́ bó ṣe ṣe fún àwọn original indigene gbogbo northern Nigeria. Ọgbọ́n ló lò fún wọn, Sharia lọ gbé wọlé wá. Ẹni tó bá ti jà yín lólè, ẹ ká ṣe báyìí fún ẹni tá a bá fura sí tàbí tá a rí pé ń báyàwó yín sùn, ẹ já ṣe báyìí fún. Gbogbo ẹ̀yin tẹ̀ ń san owó orí fáwọn ọba, ẹ gbọ́dọ̀ sọ mọ́, ẹ lẹ́tọ̀ọ́ àti máa san owó orí, torí pé kí ni? Ọba náà lápá, ó lẹ́sẹ̀, ó lè lọ ṣiṣẹ́. Nígbà táwọn ọ̀dọ́ gbọ́ yẹn, táwọn aráàlú gbọ́ yẹn, wọ́n wé inú wọn dùn. Wọ́n sọ débi pé ẹni tó ń tajà lọ́jà tó níye tó ń remit fún ọba, tó jẹ́ pé òun lọ́ba ń lò láti máa tún ọjà yẹn ṣe, láti máa keep it clean, máa ṣe oríṣiríṣi nǹkan tó ń ṣe fáwọn ọjà. These people, wọ́n destroy gbogbo ẹ̀. From there, wọ́n wá ní follower. Àwọn follower àwọn yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé, "Àbàbá, ẹ̀yin la fẹ́, ẹ̀yin la fẹ́ kẹ́ bọ́ sí ipò ọba Sokoto, ẹ̀yin la fẹ́ kẹ́ bọ́ sí ti Kánò." Ẹ̀mọ̀ wọ́n ṣe débi pé wọ́n kọ́kọ́ fi nǹkan tó dùn tó dùn tó dùn tó dùn tó dùn, wọ́n kọ́kọ́ fi tu àwọn ọ̀dọ́ wọn àtàwọn tí wọ́n mọ̀ pé wọ́n sángun tí wọ́n lè kọjú ìjà sáwọn. Wọ́n wá fi wọ́n sípò kéékèèké kan tí ò ní ìtumọ̀ tó máa next sí àwọn táwọn jẹ́ emir. Bó ṣe ṣe tó fi gbalẹ̀ Haúsá nìyẹn. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti gbé wá fáwọn ọmọ Yorùbá. Wọ́n rí pé àwa Yorùbá a ò dẹrùn. Wọ́n kọ́kọ́ gbógun wá àwọn baba ńlá bàbá wa, wọ́n pa baba ńlá bàbá wọn bí ìgbà tájá bá ń pògùn, bí ìgbà tóògùn bá ń pajá, bí ìgbà tí mọ́tò tó bá lọ ajá gbúlúgbúlú. Wọ́n rí i pé ajura wa lọ ti jàkadì kọ́. The next thing, wọ́n dákẹ́. Ní generation tá a tún wá wà yìí, wọ́n tún gbé agenda yẹn dìde. Àwọn olórí burúkú ọmọ àlè kan tí wọ́n ń ṣe ọmọ Yorùbá, tó jẹ́ pé Fúlàní ni wọ́n, àtọ̀ Fúlàní ló bí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. Ibẹ̀ la ti rí Ràṣídì Olúwo tó lọ fẹ́ Fúlàní.
Tí ọmọ Fúlàní yẹn bá bímọ ọkùnrin, ṣé kò lẹ́tọ̀ọ́ sí ipò Ìwó? Ṣùgbọ́n láyéláyé yóò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A lot of things like that. Ọmọ Yorùbá, ibi tí wọ́n ń bọ̀rọ̀ lọ gbọ̀ngàn lélẹ́yìí. Ah, kábíyèsí Elédùmarè, bàbá Tinubu, ṣèbẹ́yìn ni president adẹ̀ lófin. This is eléyìí tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ ọ̀kan nínú hundreds of points tá a lè prove pé Yorùbá gbọ́dọ̀ jáde kúrò lábẹ́ Nàìjíríà as soon as possible, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti ń ṣètò ẹ̀, tí mo pè láìpẹ́ láì jìnnà, ẹ̀yin èèyàn wa, ẹ̀ gbèsè ayọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Now, Zamfara State, arábìnrin kan tó pè ní Muhammed Zainab, from a Muslim, ó cross sí Christianity. I think that is not enough. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, ọ̀túnla Friday òun ló máa pa ọmọ yẹn, according to nǹkan tá a gbọ́ pé wọ́n ní Sharia court fẹ́ ṣe. Wọ́n ń gbé ọmọbìnrin yẹn bọ̀ ní Sharia court níjọ́ Friday yìí, tó jẹ́ pé ibẹ̀ ló ti máa pàṣẹ láti lọ yọ orí kúrò lọ́rùn ẹ̀, torí ó wà nù Kùránì, ó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ nú àwọn òfin ṣẹ̀ríà wípé ẹni tó bá fi Islam lẹ̀, tó bá lọ join ẹ̀sìn míì, wọ́n ní wọ́n sọ pé allegedly, wọ́n ní pé wọ́n ní ikú lérí ẹ̀ṣẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Látìgbà tí nǹkan yìí ti ṣẹlẹ̀, àwọn kan ti ń gbégbèsè tó lágbára láti lè make sure pé nǹkan yẹn ò ṣẹlẹ̀. Ẹ má jẹ́ parọ́ fún yín o, ó lè ṣẹlẹ̀ tí kankan ò dẹ̀ ní ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ torí pé gbogbo ṣẹ́tì ẹ̀rí state tẹ dárúkọ yẹn, ẹni tó jẹ́ sitting governor lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ó fẹnu ẹ̀ sọ, ó ní ex governor tó gbéjọba fóun, òun àti àwọn ajínigbé, àwọn Boko Haram báyìí ni wọ́n ti yọ wá, wọ́n ń sunu governor's office, wọ́n ń ṣe oríṣiríṣi. Ibẹ̀ governor's office ni wọ́n ti pín owó fún wọn. A lot of things la gbọ́ táwọn governor ti sọ nílẹ̀, tí wọ́n ti sọ nílẹ̀ Haúsá. Ẹ wá mọ ibi tí ìyà ti máa wá jẹ gbogbo ẹ̀yin tá à ń bẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ yìí. Ǹjẹ́ rò pé kí ló tiẹ̀ ṣe torí ẹ̀ fẹ́ pa obìnrin yìí? Torí pé ó di Christian. Ẹ dẹ̀ lọ wo gbogbo governor tó wà nílẹ̀ Yorùbá pátápátá lè ní Christian ní gbogbo wọn. Ẹ má jẹ́ n parọ́ fún yín, tẹ bá fi lè jẹ́ kó ṣe kínní ní Zamfara, gbogbo ẹ̀yin governor tẹ wà nílẹ̀ Yorùbá tẹ jẹ́ Christian, ẹ̀yin ni next target. Ẹ lọ kọ́lẹ̀, ẹ̀yin làwọn Fúlàní lọ́mọ wá ṣe ń jàǹbá. Tí ó bá ń ṣe pé àìfinipé ní àìfihàn péyàn, ẹ̀yà tí ó kì í ṣe ara wa tó invade ìlú wa, that has never been part of Nigeria, that is not even part of Nigeria, wọ́n wọlé wá. Látìgbà tí wọ́n ti wọlé wá, wọ́n ń jẹ president lé wa lórí adẹ̀ lánú alájúlẹ̀ à ń wò wọ́n. Kò dẹ́ ṣẹjọ́ àwọn náà o. Àwọn Fúlàní olórí, àwọn Haúsá olórí burúkú tí wọ́n pa yìí, àwọn náà ló gbàgbọ́dè fún wa, tí wọ́n lè pariwo síta ń gbà yẹn pé àwọn wèrè yóò ṣara àwọn o, wọn ò represent àwọn o. Bóyá ká sọ pé torójú dúdú ń gbà yẹn, kàdé torójú dúdú, bójú ṣe dúdú tó náà, Yorùbá ò ṣàgbà wọn láàyè, Ìgbò náà gbà wọn láàyè nígbà yẹn, ojú dẹ̀ dúdú. Ẹ̀yà tàbí ìran tó bá ti wà, tó bá ti fẹ́ràn àbòsí, ohun tó máa ń padà ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Ibi tọ́rọ̀ yìí ti máa wá kan bàbá Tinubu, ẹ jẹ́ n sọ fún yín, nǹkan méjì ni ó máa jẹ́ káwọn Fúlàní kó fẹ́ ṣe jàǹbá fún ààrẹ Nàìjíríà náà. Alákọ̀ọ́kọ́, Pope Francis, wọ́n ṣe inauguration, Tinubu lọ bẹ̀. Alákọ̀ọ́kọ́, ẹ ti ṣe àwọn terrorist Fúlàní pẹ̀lú yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó yín tẹ́ gbé sílé, pásítọ̀ ni, Kírísítẹ́nì háúnháún ni. Ọmọ yín Ṣèyí Tinubu, Kírísítẹ́nì ní, chọ́ọ̀chì ló ń lọ. Bàbá Tinubu, ṣẹtiwá ipò máa kan ẹ̀yìn náà tẹ́ bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Báwo ni constitution ṣe máa wà nílùú tí àwọn kan á tún sọ pé àwọn fẹ́ máa run Sharia constitution? Bàbá Tinubu, we want you to look into this, because this is just one of hundreds of reasons why we want to pull out of this shit hole contraption. Yes, we have every right as the indigenous people of Yoruba land. We have the right to determine our future. We have the right to determine who we want to Associate with. This is also one of the reasons why we totally reject Sharia in Yoruba land, torí a mọ̀ pé they are up to something. We knew it. That is how they lure the Sokoto, the Kano, the Maiduguri, the Zamfara, the as in all the northern states. Ẹ lọ sí north, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, á dàbí ìpẹ́ sí Nàìjíríà mọ́ ni, torí pé àwọn ni citizen Nàìjíríà. À ń sọ fún yín pé ìlú yóò kì í ṣe wọn Nàìjíríà, ṣùgbọ́n àwọn olórí burúkú ọmọ Yorùbá kan tó yẹ pé àríjẹ nídìí màdàrú ni wọ́n. Wọ́n ń fojoojúmọ́ promote Fúlàní, wọ́n ń fojoojúmọ́ promote àwọn cabal Fúlàní, wọ́n ń fojoojúmọ́ promote àwọn tó máa gba ìjọba lọ́wọ́ àwọn bàbá wa unknowingly to them. Òun la ṣe ń sọ fún ẹ̀yin wèrè kan tẹ̀ ń pariwo "Tinubu for second time, Tinubu for second time, Tinubu second time, Tinubu for president." Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Tinubu for president ni. Nígbà tó dé àárín méjì, gbogbo ẹ̀yin tá à ń sọ fún nígbà yẹn pé ẹ jẹ́ á jọ sowọ́ papọ̀ kí gbogbo wa jọ gba òmìnira, ó possible. Self-determination is not a crime, my brother. Self-determination is never a crime, and it is not a crime and will never be a crime. Self-determination is constitutional, it is right. As bad as Nigerian constitution is, it recognizes self-determination and self-defense. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè ní kíákíá, ní wàrà ìṣàṣà, ká tètè ṣe kí ni, ká tètè make sure wípé a sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, kí gbogbo wa lọ join Ìfẹ́lódùn tó jẹ́ ẹgbẹ́ tí bàbá wa fà sílẹ̀ fún movement yìí on security or legal issue, on any type. Kò sí nǹkan tí ẹ lè think of tó sì nínú Ìfẹ́lódùn. Wọn ò gbọ́dọ̀ pa Zainab Muhammed o. Tó bá ti fi lè pa, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà ní Nàìjíríà, ẹ ti dáràn. Bóyá ẹ ò mọ̀, torí à ń pariwo látijọ́ yìí, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ sí láyé. Ìyẹn ẹ̀yin GO overseer, for the past 6 years tá a ti ń pariwo Yorùbá Nation, 6 to 7 years, 2018 tí idea Yorùbá Nation ti came up and security, a ò rí pass, a rí general overseer church ẹyọ kan ṣoṣo báyìí nínú àwọn top top churches tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n sọ pẹ́kẹ́ nípa ọ̀rọ̀ yẹn. Wọn ò ní sọ ọ́, torí mọ̀ pé ọ̀nà àti jẹ àwọn nìyẹn. Tí wọ́n jẹ́ ká torí nǹkan tá a fẹ́ jẹ, ká jẹ́ kó máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Gbogbo àwọn big big pastor tẹ́ rí tí ìkànnì wọn bá fi lè sọ pé bàbá Tinubu, nǹkan tọ́lọ́run ní kí n sọ fún ẹ ní pé fi Yorùbá lẹ̀ kí Yorùbá máa lọ. Tí bàbá Adébóyè bá ṣe mistake sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, it is a very big signal to the world láti jẹ́ kí Yorùbá Nation kó bọ́ sí ní kíákíá. Tí bàbá wa Bishop Oyèdépò tó bá sọ, it is a very big signal. Yẹmí Ọ̀sínbàjò, Olúkọ̀yà of MFM, Sam àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló fà á tẹ́ fi find it difficult láti lè jà fún ìròyìn? Inú mi ti ẹ̀dùn pé a rí pásítọ̀ kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí wọ́n jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ẹ lọ dira o, torí lóòótọ́ Ọlọ́run ló ń ṣọ́yàn. Tọ́lọ́run ò bá fẹ́ jẹ́ kó gbìyànjú ẹ, kò ní sí nǹkan tó ń jẹ́ yànjú. Tí yọ̀jú bá tẹ̀ tí wá wà pẹ̀lú agídí gan ẹ, òun Ọlọ́run ò ní fàṣẹ sí i. Gbogbo nǹkan tí yóò bá ní ta fi ń ṣagbára léde yìí, tọ́lọ́run ò bá fọwọ́ sí i, kò lè rí bẹ́ẹ̀, torí pọ́lọ́run fọwọ́ sí i, ó fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ náà ló ṣe ń ṣiṣẹ́ ẹ̀. Nílẹ̀ Yorùbá lè ní gbogbo alámọ̀ wípé kọ́yìn èèyàn kó má wọlé, ó wà nílẹ̀ Yorùbá, ó wà ní àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Kéèyàn dúró báyìí kó dẹ̀ lọ kó pòórá, kéèyàn dúró báyìí kéde àárò kọ́kọ́ má rí mọ́. Kọ́ fẹ́ kí Fúlàní fẹ́ ṣáyàn báyìí, kẹ́ni ẹ̀ dẹ̀ àgbéró, kẹ́ni ẹ̀ dẹ̀ náwó ẹ̀ sókè síbẹ̀.
Tó yẹ pé tẹ́ni ò bá fún lẹ́rú àbí kó ní kó ka wálẹ̀, kò ní ka wálẹ̀ tí Jésù tó fi ń retí á fi dé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Burkina Faso tẹ́ ń wò yẹn, wọn ò tó 10% Nàìjíríà. That is the fact. Kí ni population wọn? Kí ni population military wọn compared to Nigeria military? Military might, military strength tí Nàìjíríà ní, ó times 100 ti Burkina Faso. And with the little they have, they stood up to let the whole world know what they want. And now the whole world knew what they want, and the whole world is working about it. Ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa náà pariwo síta. Àsìkò ti tó. Ẹ jẹ́ ká pariwo síta all over the world, kí rally máa lọ, kí campaign máa lọ, kí gbogbo ẹ máa lọ, kọ́ mọ̀ pé yes, Yorùbá ti ṣe tán láti bọ́ta lóko ẹrú. Kọ́ mọ̀ pé yes, ó ti tó àsìkò. Kò sẹ́ni tó máa kọ́ Nàìjíríà kó tó ní ká máa lọ. Ẹ wo bá ṣe bẹ̀rẹ̀ kínní, kẹ wo bó ṣe wà nísìnyí. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀, ó jẹ́ ká mọ̀ wípé èrò kan ló fi ń ṣe, èèyàn ló fi ń ṣe. Now, kí n tó bọ́ sí ìpele kejì, kí n tó play àwọn fídíò tí mo kó wá fún yín, ọmọ Yorùbá, mo bẹ̀ gbogbo wa nítorí Ọlọ́run, ẹ support Masbi TV. Rally ti dé tán, a máa gba mọ́tò, a máa gba a lot of things la máa rent, la máa ṣe snacks fáwọn tó bá team Masbi nìkan mo sọ, pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tá a bá tún lè náwó sí náà. Ẹ dúró ti Masbi TV, ẹ fún wa ní super sticker, super chat, ẹ fún wa ní kẹ shop fún wa, ẹ join membership wa, ẹ support wa vi bank account wa, 0214168704, 0214168704, GTB. Ọmọ Yorùbá, ẹ support Masbi TV. Arábìnrin tí wọ́n fẹ́ pa yìí, ọmọ Zamfara ni o. Zamfara State government ò dẹ̀ tí sọ kankan up till now. Torí pé kí ni? Torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn kò jájòjì sí wọn. Àìmọye ìgbà tó ti máa máa ṣerú ẹ̀gbọ́n tó jẹ́ pé torí pé àròkọ̀ gbọ́. Governor tó wà ń bẹ̀ nísìnyí, ẹ́ ṣèbẹ́rí bó ṣe ń tú àṣírí former governor of Zamfara. Ó lè jẹ́ nítorí òun ló wà ń bẹ̀ gan làṣírí pé wọ́n fẹ́ bẹ orí ọmọ yẹn ṣe tú. Torí àwọn tó lè gbèrú tí wọ́n lè fix ìjọ fúnjọ́ tó fẹ́ ṣe nǹkan yẹn, allegedly wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Wọn ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni? Wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe, wọ́n ti ṣe tipẹ́. President yẹn ó kọ̀ wò pé ah, òun gbọ́dọ̀ dákẹ́ o, Ọlọ́run ló gbé òun dìde o, òun gbọ́dọ̀ dákẹ́ o, òun gbọ́dọ̀ dákẹ́ o. Ó sì mọ́ wọ́n sí kí ni tó tú àṣírí kìíní. Mo fẹ́ ká sáré gbọ́ fídíò yìí náà tó gbọ́ fi hàn yín. Àbí no, kí kọ́kọ́ fi fọ́tò gẹ̀ ẹ̀ hàn yín ná. Yes, Victor, ẹ mẹ́ fi fọ́tò gẹ̀ ẹ̀, picture gẹ̀ ẹ̀ mo fẹ́ fi hàn yín kẹ́yìn náà rí. Picture gẹ̀ yẹn nìyí, picture Zainab ìṣẹ́rí, mùsùlùmí ni, ó di Kìrìsìtẹ́nì. Ṣe rí pé ẹ̀yin babaláwo, ẹ bẹ̀rẹ̀ sí ní rúbọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣètùtù, ẹ gbé àwọn ẹbọ ètùtù dìde, ẹbọ kàǹkà tí ń kagún láyà, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé dìde nísìnyí. Ọmọ Yorùbá, èmi gan lápò ara mi, mo dẹ̀ mọ̀ pé bí mo ṣe ń sọ yìí náà, màá ráwọn tó máa sponsor mi. A máa lọ bọ̀gún, a bọ Èṣù, a bọ Bàtálá, Ṣàngó, eégún, Osùn, tọ́rọ̀n, ọ̀sán, Ifá, everything. Mo fẹ́ ṣe project yẹn. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ jẹ́ ọmọ Yorùbá dáadáa, ẹ support wa. Bàbá ṣe ń ṣe náà, tó bá gba ká gbé síta, á gbé síta. Bọ̀tá bá dífá tífá bá ní ká má gbé síta, à ní gbé síta, wàá máa ṣe. Ẹ support wa. A fẹ́ bẹ gbogbo àwọn alálẹ̀, pàápàá jùlọ Èṣù, torí tẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation nísìnyí, ó fẹ́ jọ pé bóyá SARS ni màá pè ní o, bóyá ẹ̀fún ni o, bóyá kinní kan ni o. Tẹ bá dẹ̀ rántí dáadáa, Àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, wọ́n ń ṣẹran rírọ̀. Tẹ bá dẹ̀ wò dáadáa, ẹ̀rí pé àwọn Fúlàní yìí, wọn ò dáwọ́ pípa wá dúró. Ìtẹ̀jẹ̀sílẹ̀, ìfẹ̀mí ẹni ṣòfò kò jẹ́ kankan mọ́ wájú wọn.